Bí wọn ò bá tètè fi Kánú sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n, èyí nígbésẹ̀ tá a máa gbé. Ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yà ilẹ̀ Ibo kan tó ń jà fún òmìnira ẹ̀yà Ìgbò tí wọ́n ń pè ní Biafra, Ọ̀gbẹ́ni Simon Ekpa, ti sọ fún olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé ohun kan ṣoṣo tó lè dáwọ́ ìjọ̀gbọ̀n táwọn ń fà láàrin ìlú àwọn dúró pátápátá ni pé kí àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí tètè ju Mazi Nnamdi Kanu tó ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá DSS ilé wa látọdún 2021 sílẹ̀ ní kíá. Simon Ekpa ní báwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí kò bá tètè fi ọkùnrin yìí sílẹ̀ ní kíá, ṣe làwọn máa tún gbé ìjọ̀gbọ̀n mìíràn dìde, táwọn á sì sọ pé káwọn aláṣẹ ìjọba ilẹ̀ wa má dórí ilẹ̀ gbogbo tó jẹ́ ti ẹ̀yà Ìgbò níbi tí wọ́n ti ń wa epo rọ̀bì lórílẹ̀-èdè wa mọ́. Ọkùnrin yìí sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù keje ọdún 2023 yìí láti orílẹ̀-èdè Finland tó wà lọ́hùn-ún. Aláròye gbọ́ pé ọ̀kan lára àwọn ohun tí Ekpa sọ pé ó ń bí àwọn nínú ni bíjọba ṣe fọwọ́ líle mú ọ̀rọ̀ Kánú tí wọn kò sì jẹ́ kó jáde nínú àhámọ́ àwọn ọlọ́pàá DSS kan tó wà làbújá láti ọdún 2021 tí wọ́n ti kó o ní papámọ́ra láti òkè òkun wá sílẹ̀ wa. Simon Ekpa ní kékeré ni òfin pé àwọn aráàlú gbogbo kò gbọdọ̀ jáde síta láti ṣe ọrọ̀ ajé wọn ní gbogbo ọjọ́ Ajé Monde láàrin ìlú, èyí tó ti ń wáyé látìgbà tí wọ́n ti fọwọ́ líle mú olórí ẹgbẹ́ IPOB látọdún 2021. Bí wọn kò bá tètè fi Kánú sílẹ̀ pé kó máa lọ sílé rẹ̀ láyọ̀ àtàlàáfíà, ọ̀nà ẹ̀bùrú ńlá míì la tún máa gbà yọ sáwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí láìpẹ́. Lára ohun tá a máa ṣe ni pé àwọn aláṣẹ ìjọba ilé wa kò gbọ́dọ̀ máa wa epo bẹntiróòlù kankan mọ́ lórí ilẹ̀ ẹ̀yà Ìgbò rárá, àfi tí wọ́n bá ju Kánú sílẹ̀ gẹ́gẹ́ bí ohun tá à ń béèrè lọ́wọ́ wọn. Lára ohun míì tá a tún ń béèrè fún ni pé káwọn aláṣẹ ìjọba ilẹ̀ yìí fààyè gbà wá kí wọ́n jẹ́ ká jọ ní àsọyé tó dán mọ́rán láàrin àwọn aṣojú wa gbogbo àtàwọn aláṣẹ ìjọba ilẹ̀ yìí lórí ọ̀nà tá a máa gbé e gbà tí orílẹ̀-èdè Biafra yóò ṣe dá dúró láìsí wàhálà kankan rárá. Bí wọ́n bá sì lè fààyè gba pé kí orílẹ̀-èdè Biafra dá dúró gẹ́gẹ́ bí èròǹgbà wa, kò ní sí wàhálà kankan mọ́ láàrin ìlú, gbogbo nǹkan ni yóò máa lọ déédéé gẹ́gẹ́ bí kálukú wa ti ṣe fẹ́ gan-an, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.